Ha, it's your boy Jibaranki. No be say we say dem say ká máa bá ṣe. Industry ẹ ti gbàlejò, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ sẹ́yìn.
CMS on the mix.
Ó ṣé ọmọ yìí. Mo ń bínú lórí beat, mo lè pa beat 10 ọmọ, I don't care. I been to many places and I bet many rapper kan kú dànù, I don't fear. Èmi lọkọ bí tíyàwó mi gan máa pè mí ní my dear. Tí bá ti wà lórí beat ìyàwó mi, mi ò ní máa ṣe díẹ̀. Dàkú máa ṣe bá mi bá tù mọ́, máa lọ fẹ́ jẹ́ sún bọ́dá kà mọ́. Bàbá kìlì yóò Peter na kìlì yóò ṣó ẹni tó ṣe gan máa kábàámọ̀. Ó yá ṣépè tó bá sọ̀rọ̀ mi lẹ́yìn pé mo rọ́mọ kan tó ní bàdí tó lẹ́yìn. Wẹ́rẹ́ ni mo wọ industry bí egúnnú gbalẹ̀. Ẹ farabalẹ̀ báyìí kẹ́tẹ́ tí kẹ́ gbọ́rọ̀ ìjìnlẹ̀. Those rapper wey dey sign, I swear I better pass them. Make dem come along with their beef, make me rank it run more than them. The FM àti look smart, I swear na me go baba them. Ranking na sickler, all the hospital reject am. Na only CMS be the doctor wey fit inject am.